Ìyàwó tí bá ń kọ̀rọ̀ sọ́kọ rẹ̀ lẹ́nu, ọmọ rẹ̀ ní ń kó bá. Gbogbo báyà bá ṣe fẹ́ kọ́mọ jẹ́ láyé ni kó ṣe máa ṣe sọ́kọ. Ìyàwó tí ń ta ọkọ rẹ̀ lẹ́nu nítọ̀sán tòru, àlùbáríkọ ọmọ rẹ̀ ló ń tà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ń ṣiṣẹ́ ṣiṣẹ́ tó jẹ́ pé pàbó náà ló ń padà wá já sí. Ẹ sọ fúnrú ọmọ náà kó lọ ṣèwádìí àṣìṣe tí yèyé rẹ̀ ti ṣe sí bàbá. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti sọra rẹ̀ dọkọ, tọkọ sì ti di ìyàwó lọ́ọ̀dẹ̀. Ìyàwó tó bá sọkọ olówó orí ẹ̀ dígbẹ̀wù dání, àní àní kan ò sí. Gbogbo aya tọmọ rẹ̀ bá fẹ́ ní òdì kànáńjẹ́gbọ́n láwọn ọmọ rẹ̀ lórí. Bábá sobìnrin làwọn ọmọ tó bí, ogun alátakò ní ọmọ ṣẹlẹ̀ sírú àwọn ọmọ báwọn nílé ọkọ. Àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló ń gbogbo tá a bá ń wù níwà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ́kọ ń fún lówó, tọkọ sì ń ra ohun àwọn ẹ̀ṣọ́ fún. Síbẹ̀ kò ní bẹ̀rù ọkọ rẹ̀ débi kó tẹríba fọ́kọ náà nílé. Kọ́kọ́ tó wíjú ẹyọ kan péré yóò ti máa wí bí irun bí igba. Bọ́yá ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ ò sí ẹ mọ̀ báwọn ọmọ tẹ́ ẹ bí ní ọ̀padà jẹ́ pàṣán ẹ̀. Ọ̀rọ̀ Olúwa ni ó ń bẹ nínú ìwé mímọ́ pé gbogbo aya tó bá ta ọkọ lẹ́nu kò ní rèrè lé ọkọ jẹ. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ lọ yíwà padà kẹ́ ẹ lè fẹ̀yìntì jẹun ọmọ tẹ́ ẹ jìyà lórí ẹ̀. Olúwa tó sọ pálùjẹ́ náà ọmọ títí sẹ́ ìyá ẹ̀ ló dúró sí. Ẹ ṣe bólúwa tó sọ báwọn ọmọ tí ń ṣe ni, tó túmọ̀ sí pátí soríire ọmọ ó ń bẹ lọ́wọ́ ìyá ẹ̀. Ẹ̀yin ìyàwó ilé, ẹ bọ̀wọ̀ fọ́kọ, ẹ bọ́kọ yín sọ̀rọ̀ pẹ̀lú àpọ́nlé, ẹ bọ́kọ yín gbé lọ́dẹ̀ pẹ̀lú tẹríba. Bẹ́ẹ̀ bá ro ti gbogbo èèyàn, ẹ ṣàrò tàwọn ọmọ tẹ́ ẹ bí jọ. Ẹ rántí ọ̀rọ̀ àwọn àgbà wípé torí ọmọ la ṣe lọ yámọ́jìyà lọ́fà. Aya tí bá ń sojúṣe bó ṣe tọ́ bó ṣe yẹ sọ́kọ olówó orí ẹ̀ lọ́jọ́kọ́jọ́, ìdíwọ́ ò sí fọ́mọrú wọn bí ọba ti lọ́wọ́ àwọn àgbà nínú. Gbogbo bí ọmọ bá ń dé láyé, ọmọ ó sì máa rójú rere ni. Àmáyá tí bá ń pé kí lọ kò ó ṣe, bọ́mọ wọn fogún ọdún ṣiṣẹ́ lọ kò ní kéré bọ̀. Ọmọ tó bá fẹ́ ṣe rere kọ́ mọ́ ṣe tàwọn òbí ẹ̀ lẹ́nu. Gbogbo tọ́mọ bá fẹ́ ṣe táwọn òbí ẹ̀ ò lọ́wọ́ sí, kọ́mọ wọn mọ́ ṣe dáṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, ó léwu yéye. Ìdùnnú òbí lórí ọmọ ó ṣe pàtàkì púpọ̀. Ọmọ tó torí wípé gbogbo ọ̀rẹ́ lọ sájò lọ rèé má jẹ́ wálé, ló náà bá lọ dirù nílé. Báwọn ẹni tó bí ọ bá fi sọ pé ò gbọdọ̀ lọ, dákun dúró ni. Bọ́ ọ bá ṣe bẹ́ẹ̀ tó dọ̀rọ̀ ságídí, omijé ojú wọn ìdààmú ni fún ọ bọ́ ọ bá dérin àjò náà. Ọmọ kan ń bẹ tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ dárúkọ. Agídí inú lọ́sọmọ náà dá lárìn kiri lọ́jọ́ gbogbo. Àìgbọ́rọ̀ sáwọn òbí ẹ̀ lẹ́nu lọ́sọ̀ọ́dẹ ní ẹ̀wọ̀n tó tún fi ya wèrè nígbẹ̀yìn. Ọmọ ọ̀hún ó nìkan ṣoṣo lọ́mọ táwọn òbí ẹ̀ bí láyé. Ó reléèwé, ó sì kọ́ṣẹ́, ó ń ṣiṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, owó ń wọlé níwọ̀nba, ó fi ń tọ́jú bàbá yeye tó bí lọ́mọ. Àsìkò ọ̀hún inú àwọn òbí ẹ̀ ń dùn, wọ́n sì fàdúrà rán lọ́wọ́ torí pé wọ́n jọ ń gbé papọ̀ ní gbogbo àsìkò náà. Ìgbé tí wọ́n jọ ń gbé, ẹ̀mí ẹ̀ ó ní bàbá àtìyá ẹ̀ fi ń mí. Ọjọ́ kan ló sọ, ó lòún lọ sílùú Èkó láti lọ wá sí ajé olówó ńlá ṣe. Wọ́n bẹ̀ẹ́ kó mọ́ lọ, wọ́n láàánú Olúwa sì ń bọ̀. Ọmọ kọ̀, ọmọ ọ̀gbọ́ o. Ọmọ lòun ò lè dúró mọ́. Bàbá bú sẹ́kún, ìyá bú sẹ́kún. Ọmọ gbéra ó lọ. Ọ̀sẹ̀ kan lẹ́yìn ẹ̀ ni wọ́n fi ṣẹ́ mílíọ̀nù 8 wá wá sílé wọn. Wọ́n pe nọ́mbà ẹ̀ títí nọ́mbà ò lọ, làwọn oníṣẹ́ bá fi lọ gbéṣẹ́ fọ́mọ ẹlòmíì. Àṣedídé tó délùú Èkó níjọ́sí, wọ́n ti kó mọ́rúgà títí ń ṣẹ̀wọ̀n ní ẹ̀ẹ́ráyé bí. Ìrònú ẹ̀ lọ́pàá ìyá àti bàbá lẹ́yìn ọjọ́ gbọ́ọ́rọ́. Ìgbà tí ó fi jáde lẹ́wọ̀n, àwọn ọmọ gànfẹ́ wọ́n ti fún un ní gbómú, ó ti ya wèrè síbẹ̀. Dídé tó dé kò gbádùn mọ́, gànàgànà bí alágànná ló ń bá kiri. Ó ya wèrè bá ní fọ́dún gbọ́ọ́rọ́. Ọjọ́ kan ló lọ jánà mọ́kọ̀ lẹ́nu tó kú sójú títì níbẹ̀. Ọmọ tí ń bá wí tí ń warùn kì yọ parun lójijì ni ọ̀rọ̀ àwáwí kọ́. Òròmọdìyẹ tí wọ́n ń sọ pé ọmọ lọ jẹ̀ lákìtàn kò mọ̀ pé wọ́n ń gbọ́n lọ́wọ́ ọkú ni. Ohun àgbárí lórí ìjókòó, bọ́mọdé bá gungi lọ kò lè rí bẹ́ẹ̀.